ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní gbogbo ayé yányá, bánáà ni a fún ní ọpẹ́. A kí lórí ibi tí ń to ọ̀rọ̀ wa, kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá máa tó dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Bákan náà, ìkẹ́ àti ìgẹ̀ fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run rán fún gbogbo ayé pátá látòkè délẹ̀, èèyàn dúdú ni, èèyàn funfun ni, fọkùnrin ni, fóbìnrin, gbogbo wa pátá náà ni Ọlọ́run rán Anábì wa Muhammad sí sallallahu alayhi wa sallam. Ó sì jẹ́ iṣẹ́ náà. Kọlọ́n kó dákun, Ọlọ́run bá wa sí àlékún ìkẹ́ rẹ̀ àti ìgẹ̀ rẹ̀ lókùngbà tí ilẹ̀ bá ń ṣú, tí ilẹ̀ bá ń má, Ọlọ́run wá sí ìkẹ́ náà máa sí ní ọ̀tọ̀ ọ̀tún fún ọlọ́túnbí Ọlọ́run ọlájẹ́ kan ṣu Ọlọ́run àtòun àti gbogbo àwọn ará alẹ́ rẹ̀ yányá àti gbogbo àwọn tá a jẹ́ àlùmọ́ rẹ̀ látòkè délẹ̀, Ọlọ́run máa sí àlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Àtàrà bẹ́ẹ̀ kí àwọn tí wọ́n ń ná owó ètò yìí, kí Ọlọ́run kó dákun, Ọlọ́run bá wa kí wọn, Ọlọ́run bá fi àlékún oore máa bá wa fi kí wọn ní gbogbo ìgbà. Ibi iṣẹ́ wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run máa bá wa dáàbò bò wọn àtàwọn ìyàwó àti gbogbo àwọn ọmọ látòkè délẹ̀ yányán. Ọlọ́run dákun má sábà ṣàlékún dáadáa wọn. Àtàrà bẹ́ẹ̀ tọrọ fún gbogbo àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀ àtàwọn ìyá wọn tí wọ́n ti lọ síwájú Ọlọ́run, Ọlọ́run dákun má sábà foríjì wọn, kọlọ́run kó kẹ́ wọn, kó gẹ̀ wọn, sàárè wọn Ọlọ́run bá sí ní àbàtà àlùjánnà, má sí ní kótó náà. La ilaha illallah. Ọlọ́run sí wọn lọ́mọ àlùjánnà. La ilaha illallah. Àwọn tẹ̀lé abẹ́ kí àwọn dòkítọ́rù wa, àwọn sheikhu wa Abdulrahim Shitu Thani, tí Ọlọ́run yàn wọ́n ní ẹni tí wọ́n máa ṣe ètò tí wọ́n máa to ètò yìí kalẹ̀ bí ti ń lọ yìí. Ọlọ́run dákun mọ́sà máa bá wa fún yín ṣe. La ilaha illallah. Àṣetì oníjẹ́ tí ń láyéláyé. Ọlọ́túbi Ọlọ́run aláàjẹ kan sọ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ẹ̀gùn lẹ́mìí tàlàáfíà ara. Ọlọ́run kó sàlékún dùnú àtayọ̀ yín. Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè. La ilaha illallah. Mo wá padà bọ̀ wá kí gbogbo àwa àfáà yányán tí Ọlọ́run kádàrá pé kí a máa wá jòkó ní àyíká wa yìí, ká máa wá bára wa sọ̀rọ̀ Ọlọ́run. Akínyìn o pé ẹ kú iṣẹ́ Ọlọ́run, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run yóò san kó wálé san olóore. Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè. La ilaha illallah. Látúbi Ọlọ́run aláàjẹ kan sọ Ọlọ́run. Àbẹ̀ Ọlọ́run fún yín, gbogbo ọ̀nà tẹ́ ń gbà tí ẹ fi ń jẹ, tẹ́ fi ń mu, tẹ́ sí lọ, tẹ́ ń bọ̀, tí fi ń ṣe é ṣe, Ọlọ́run dákun má jẹ́ ó dí mọ́ wa lérí o. Ọlọ́run túbọ̀ lànà fẹ́ni kọ̀ọ̀kan wa, kó sì lànà rí fẹ́ni kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Àwa ní láyé tá à ń fa àwọn èèyàn fi mọ̀nà. Ọlọ́run dákun, Ọlọ́run àbẹ̀yẹ Ọlọ́run àtàwọn tá a fi mọ̀nà àtàwọn náà tá à ń wí gbogbo àwọn gbólóhùn yìí, Ọlọ́run jẹ́ àjọ pàdé nínú gbàlìjánà. La ilaha illallah. Ọlọ́run má jẹ́ ají àkàtúwọ́ nínú gbàlìjánà. Látúbi Ọlọ́run aláàjẹ kan sọ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo wá tara bẹ́ẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń ṣe iléeṣẹ́ náà, tí wọ́n bá mójútó àwọn ètò yìí, àwọn tí ń tó gbogbo ètò náà fún wa níbi tá a bá débí, kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa ṣàṣàlékún dáadáa tí wọ́n náà. Alọ́ àbọ̀ wọn dákùnjẹ́ ọmọ àdùjẹ́ ọmọ tán. La ilaha illallah. Aláìpín méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àwọn tara bẹ́ẹ̀ wá kí gbogbo àwọn ìyá wa àti gbẹ̀yìn bàbá àtẹ̀yìn ọmọ àtẹ̀yìn ẹ̀gbọ́n àtẹ̀yìn àbúrò náà tẹ́ ń gbọ́ wa ní gbogbo àyíkáyè, àkíyín pé kọ́ rẹ̀ sìn, á gbọ́ra wa pẹ́, á sì gbọ́ra wa jìnnà látúbí Ọlọ́run aláàjẹ kan sọ Ọlọ́run kọ́lọ́run jẹ́ kí ó lápá lára ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kò ṣe ìmọ̀ gbọ́ wá sí i ní òkùnfà ọ̀là fún wa ìhìn ayé àti ní ọ̀là kìyàmà. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ṣíwájú ká tó máa lọ, àtọ́rọ́ fún gbogbo àwọn òbí wa méjèèjì, Ọlọ́run dákọ̀ Ọlọ́run tí wọ́n sì mọ́, Ọlọ́run bá foríjì wọn o, Ọlọ́run bá kẹ́ bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, dákòjé ó dáfẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá sàlékún bá sàlékún dùnú fún wa. Gbogbo àwọn tí wọ́n sábà bí wa tá a fi dàbá ilé ni gbẹ̀ntì tí ó sì láyé nu, Ọlọ́run bá foríjì wọn, Ọlọ́run bá kẹ́ bá wa gẹ̀ wọ́n. Gbẹ̀ntì tó kù láyé nu, dápá sàlékún dùnú àtàyàfẹ́ ní kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a mú wa fúnra wa tí ó máa jẹ́ ọ̀rọ̀ ní àsìkò tí a ń bẹ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa Baqarati Bani Israel adabun wa ahkamun. Jásí pé màlúù, abo màlúù tí àwọn ọmọ Bani Israẹla tí wọ́n pa, abo màlúù tí wọ́n pa yìí, ọ̀rọ̀ wà lórí ẹ̀. A wá kẹ́kọ̀ọ́ nípa àwọn ẹ̀kọ́ tí ń bẹ ńbẹ̀, a sì mú wá nípa àwọn òfin àti ìdájọ́ tí ń bẹ lórí pípa màlúù tí wọ́n pa màlúù yìí. Ọ̀rọ̀ nípa màlúù yìí náà la fẹ́ bára wa sọ pẹ̀lú ẹ̀kọ́ tí ń bẹ lára rẹ̀, torí pé ìtàn máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí àti tibẹ̀ mẹ́kọ̀ọ́ ni. Èyí náà tá a fẹ́ mú wáyé, ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ náà ni kò di rọ̀ mọ́ dáadáa, káwa náà tá a padà lóní gbèsè ayé tiwa náà. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣá kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Wọ́n ní faqad dhakara Allahu ta'ala bani Isra'il jinayata aslafihim. Ọlọ́run ṣèrántí àwọn bani Isra'ila, Ọlọ́run gbé wọn ní Al-Qur'ani fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì sọ nípa àwọn ìwà tí ó dá, àwọn ẹ̀ṣẹ̀ àwọn babababa ńlá wọn, àwọn ìwàkuwà tí wọ́n hù, àìṣedédé wọn, ìwà ìbàjẹ́ tí wọ́n hù, àìdá tí wọ́n hù níwà. Ọlọ́run mú ọ̀pọ̀lọpọ̀ ìwà fún anúlá Al-Qur'ani. Wa kathrata ta'annutihim wa jidalihim, pàtàkì jùlọ bíbí ìran wọn pọ̀, mímọ̀ fa ọ̀rọ̀ ó pọ̀, wọ́n mọ ọ̀rọ̀ fa léyìí tó pọ̀ gidi gan. Jidal, ká máa pọ̀ ọ̀rọ̀ pẹ̀lú yàn, ká máa fa ọ̀rọ̀ pẹ̀lú yàn, ìmọ̀ wá fa ọ̀rọ̀ yìí, máa pọ̀ ọ̀rọ̀ yìí, àfà ọ̀pọ̀lọpọ̀ fanfa oore yìí sí ń bẹ̀, aburú ni máa ń wà ń bẹ̀. Nítorí pé ńgbà tá a bá ti róòtọ́, tá a ti ródodo, tá a wá ń lo àwọn àwáwí kan tá a fi ń darí èèyàn, tá ń po sọ́tún, tá ń po sósì, kí la fẹ́ kó ń bẹ̀, kí la fẹ́ mú jáde ń bẹ̀? Aburú náà ti bẹ̀ jáde. Àwọn ọ̀ràn yìí wọ́n fẹ́ràn kí wọ́n máa fa ọ̀rọ̀ léyìí tó pọ̀. Ọlọ́run fi ṣàlàyé wọn nínú Al-Qur'ani fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Táwa ní ànábì wọn, òun náà ní ànábì Musa alayhi salatu wa salam. Wọ́n bá pọ̀ ọ̀rọ̀, wọ́n bá fa ọ̀rọ̀ gidi gan. Ọlọ́run ní inna Allaha ya'murukum an tazbahu Baqara. Lára ìbá pọ̀ ọ̀rọ̀ yìí náà, ìbá ànábì wọn pọ̀ ọ̀rọ̀ yìí náà ni pé ànábì Musa alayhi salatu wa salam ó wí fún wa, ó ní Ọlọ́run ọba pa yín láṣẹ wípé kẹ́ ẹ pa abo màlúù, kẹ́ ẹ pa abo màlúù kan. Faqalu mustakbirin, wọ́n fún ànábì Musa, wọ́n fún lésì lẹ́ẹ̀kan náà, ẹni tí fi ń sakọ, tí fi ń ṣe kọ́kínná, ẹni tí fi ń ríra rẹ̀, tí fi ń jọra ẹ̀ lójú. Wọ́n fún ànábì Musa, wọ́n fún lésì lẹ́ẹ̀kan náà. Atattakhidhuna huzwa, atattakhidhuna huzwa, ay ataj'aluna mawdiyan li sukhriya, sọ ma fi wá ṣe yẹ̀yẹ́ ni, sọ ma fi wá ṣe yẹ̀yẹ́ ni. A ti gbọ́ ọlọ́pọ̀lọpọ̀ ọgbà nínú ìtàn wípé àwọn Bani Israẹla wọ́n sin màlúù, wọ́n a máa sin màlúù, wọ́n a máa forí balẹ̀ fún màlúù, wọ́n mú màlúù ní Ọlọ́run wọn tí wọ́n sìn. Ẹ̀rí àwọn Bani Israẹla wọ́n màlúù ní Ọlọ́run tí wọ́n sin màlúù. Ó wá ṣẹlẹ̀ wípé nínú àwọn ìjọ wọn nígbà kan lọ́hùn, wọ́n ní olówó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, bàbá olówó kan nígbà yá Nabi Musa alayhi salatu wasalam, bàbá olówó kan bẹ láàrin àwọn ìjọ yìí, olówó léyìí tó pọ̀. Àmọ́ apá kan nù tàn, nígbà tá a bá lọ wo Tafsir Ibn Kathir, yóò máa sọ fún wa wípé wọ́n sì yapa ẹnu lórí ìpìlẹ̀ ìtàn yìí. Àwọn apá kan nú àwọn àfáà wọ́n ní bàbá tá a wí yìí, bàbá olówó yìí, bàbá náà kò bímọ, kò bímọ, ó sì lé ohun tó na buhaya.
Ṣùgbọ́n bàbá tá a wí yìí, ó ní àwọn àbúrò lọ́kùnrin, ó sì ní àwọn àbúrò lóbìnrin. Àwọn àbúrò rẹ̀ lọ́kùnrin wọ́n wá bímọ. Àmọ́ tí wọ́n wá bí yìí, bàbá yìí wá kó wọn sọ́dọ̀, wá ń tọ́jú wọn. Ẹ̀rí bàtà wá wí yìí, ó wá tó kó kú, bàbá náà kú. Àwọn ọmọ yìí wá ń wò pé àà, ọlá yìí mọ̀ pọ̀, bàbá yìí kó sì kú káwọn jogún owó ẹ̀, kó kú káwọn sọ owó rẹ̀ di tàwọn. Ẹ̀rí tó sọ pé kì í ṣe òun ló bí wọn. Àwọn ní bàbá tí wọn lọ́tọ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ ọmọ ẹ̀gbọ́n àbí ọmọ àbúrò fún ni wọ́n ń ṣe. Wọ́n wá ń lo ayé lọ bẹ́ẹ̀. Ó wá ṣẹlẹ̀ pé bàbá náà wá kú, àwọn ọmọ yìí wá pẹnu papọ̀, wọ́n rí pé àwọn pa bàbá yìí, wọ́n lọ gbé e sẹ́nu ọ̀nà àbáwọ̀lú bẹ̀ wọ́n gbé e sí. Nígbà tí wọ́n pa bùsì, nígbà tí wọ́n wá pa yìí tí wọ́n gbé síbẹ̀, nígbà tó dìdájí, àwọn yẹn bẹ̀rẹ̀ sí máa rí pé ah, ta ló wá pa? Gbogbo ẹ̀ wá dàrú mọ́ra wọn, wọn mẹ́ni tó pa, wọn mẹ́ni tó pa bàbá yìí. Èyí jẹ́ ìta àkọ́kọ́, rí wáyà kan nìní. Àwọn apá kejì míì, wọ́n bàbá yìí náà ó ṣe kí ni? Wọ́n ní ó bímọ obìnrin, ọmọbìnrin kan ní wọ́n sọ pé ó bí ọmọbìnrin kan yìí. Àwọn àlàyé ní tá a bá lọ wọnú Ibn Kathir ababẹ́, àwọn ọmọbìnrin kan tó bí yìí, ọmọ náà wá dàgbà, ó tó ẹni tí ó wọlé ọkọ. Ẹ̀rí ọ̀kan náà àwọn ọmọ àbúrò bàbá ibùnà àmì rẹ̀, wọ́n láwọn fẹ́ fẹ́ ọmọbìnrin yìí. Bàbá náà wá kọ̀, ó wá kọ̀, ó ní òun ò ní fi ọmọbìnrin yìí fún wọn. Ọ̀dà látàrí bẹ́ẹ̀, wọ́n wá pétépérò bàbá yìí, wọ́n wá mú jáde tó pọ́líṣòwò ńlá ni. Nígbà tí wọ́n mú jáde, wọ́n bá lọ bí tí ó ti mọ́ lọ́ra nǹkan nì. Àfá wọ́n lọ, wọn ò dé, wọ́n sà pa bàbá yìí sọ́nà. Bí wọ́n ti wá pa, wọ́n á gbé wọ̀lú lóru ni, wọ́n lọ gbé sẹ́nu àbáwọ̀lú lóru ni, wọ́n wá mẹ́ni tọ́pa. Èyí wo jẹ́nu àtìké ní ọ̀rọ̀ tá a mú wá yìí, àtìké jíẹ̀ tó wáyé nù tíra tá a mú wá yìí. Ń tá a fẹ́ lómẹ́ni pé bàbá náà sàkú tí wọn ò mẹ́ni tó pa nílùú ńgbà ní. Wọ́n wá jí bá òkú ẹ̀. Gbà tí wọ́n jí bá òkú ẹ̀, wọ́n fẹnu gúra wọn, ọ̀tún fa òsì ń fa pé a gbọ́dọ̀ mẹ́ni tó pa ni, a gbọ́dọ̀ mẹ́ni tó pa ni. Lára ibi tí fàǹfà ti wáyé tí wọ́n ń fa láàrin ara wọn pé a gbọ́dọ̀ mẹ́ni tó pa ni. Ọ̀kan náà wá ní ọ̀rọ̀ yìí ẹjẹ́ amọ̀lọ́bá nàbí Musa alayhi salatu wassalam. Wọ́n mú ọ̀rọ̀ yìí lọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n lọ́dọ̀ rẹ̀, wọ́n sọ fún ànábì Musa alayhi salatu wassalam pé ohun tó ṣẹlẹ̀ ní o, bá wa rí ẹni tó pa òkú yìí, ẹni tó pa bàbá yìí, bá wa rí, sọ fún Ọlọ́run ọba rẹ̀ kó jẹ́ ààrẹ ẹni tó pa bàbá yìí. Ẹ̀rí ànábì Musa alayhi salatu wassalam, nígbà tó bá Ọlọ́run sọ̀rọ̀, ntọ́lọ́run sọ fún pé kó wí fún wọn, ànábì Musa wí fún wọn. Kí ni gbólóhùn ni? Wọ́n ní inna Allaha yamurukum an tadhbahu Baqara, an tazbahu baqaratan nakratan. Ẹ̀rí ó ní Ọlọ́run ọba, ọba adẹ́dà, ọba alágbára lórí ayé, ó pa yín láṣẹ, ó ní kẹ́ ẹ pa màlúù kan, baqaratan, une vache, màlúù kan ó ní kẹ́ ẹ pa. Kò wá ṣàlàyé irú màlúù tó yẹ kí wọ́n pa fún wọn. Ọlọ́run kan ní ẹ kà pa màlúù kan. Ẹ̀ ráwọn èèyàn. Nígbà tí Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wọn, Ànábì Musa sọ bẹ́ẹ̀ fún wọn pé Ọlọ́run ní kẹ́ ẹ pa màlúù kan, ẹgbọ́n tí wọ́n béèrè, ẹgbẹ́ ìsì ọ̀rọ̀. Faqalu mustakbirin, wọ́n wá sí kọ́ńkínná, wọ́n ṣàgídí wájú Ànábì Musa aleyhi salatu wa salam pẹ̀lú gbólóhùn tí ń bọ́ lẹ́nu wọn pé atattakhiduna huzwa, sọmọ wa fi wá ṣe ẹ̀yẹ ni? Naam, bó ti yẹ kí wọ́n wí náà nù ni, sọmọ wa fi wá ṣe ẹ̀yẹ ni. Ó ṣe wọ́n lè mọ̀ torí pé wọn ò sí ìlànà tọlọ́hun tẹ́lẹ̀, wọn ò sí ìlànà tọlọ́hun, ìsìnkú sí wọ́n sìn. Ẹ̀rí ó wá ṣe wọ́n lè mọ̀ lórí pé àà atattakhiduna huzwa, sọmọ fi wá ṣe ẹ̀yẹ ni, nítorí pé ohun tí wọ́n béèrè lọ́tọ̀ pé bá wa sọ fọ́lọ́hun kó o jẹ́ àmẹ́ tó pa bàbá yìí. Ẹ̀gbẹ́ ìṣe ọ̀rọ̀ inna Allaha yamurukum an tazbahu Baqara, Ọlọ́run ní kẹ́ pa màlúù kan, walakinnahum la ya'rifuna madha yaf'aluna bihadha, wọn mọ ohun tí wọ́n fẹ́ fi màlúù náà fi ṣe ńgbà tí wọ́n bá pátá bù sí. Ẹ̀là ò tí ì wáyé lórí ọ̀rọ̀, Ọlọ́run ò tí ì la ọ̀rọ̀ yé wọn, Ànábì Musa ò tí ì ṣàlàyé tán kó tó parí ọ̀rọ̀ báyìí, wọ́n ti síwájú rẹ̀, nítorí pé gbogbo oṣù tá ayé yìí náà fi ń ka Ànábì Musa alayhi salatu wassalam nígbà ayé rẹ̀. Ayé ataj'aluna mawdi'an lisukhriya, ó wà sọ adùn ní yẹ̀yẹ́ bí, ó wà sọ adùn ní yẹ̀yẹ́ bí. Ẹ̀rí ẹgbẹ́ ìṣẹ́ Ànábì Musa alayhi salatu wassalam, ó ní a'udhu billahi an akuna minal jahilin. Ah, òun fi Ọlọ́run fi wáṣọ níbi kó máa bẹ́nu àwọn òpè almustaziin, àwọn tí ó máa fi hàn ṣe yẹ̀yẹ́, torí pé ìmọ̀ fi hàn ṣe yẹ̀yẹ́, ìwà gidi ni, ìwà pálẹ̀ ni, ìwà bàjẹ́ ni, àìmọ̀ ọ̀dẹ̀ òpè, ìwà aláìpé làákàyè ni. Ànábì Musa sọ bẹ́ẹ̀ fún un pé ó ní a'udhu billahi an akuna minal jahilin, òun fẹ́ sínú aláìmọ̀ o, tí gbogbo àwọn tí ń fi hàn ṣe yẹ̀yẹ́ láyé aláìmọ̀ ni wọ́n.
Islam wa wà fara mọ́ ìmọ̀ fi hàn ṣe ẹ̀yẹ. Islam kọ̀ fún wa, a gbọ́dọ̀ jẹ́yàn bẹ́ẹ̀. Islam kọ̀ fún wa láti máa fi hàn ṣe ẹ̀yẹ. Summa jadalu faqalu, wọ́n tún bá Nabi Musa fa ọ̀rọ̀ sẹ́ alayhi salatu wassalam, ud'u lana rabbaka yubayyin lana ma hi. Wọ́n ní tún pé Ọlọ́run ọba rẹ̀, tún bẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ kó ṣe àlàyé màlúù náà fún wa, kọ́là fún wa dáadáa, àmọ́rùn màlúù tó jẹ́. Ay waddih lana sifata hadhihi al-baqarati fajabahum. Ó ní sọ fọ́lọ́run ọba rẹ̀ kó ṣàlàyé, kó ròyìn irú àwọ̀, irú àwòrán, irú màlúù tó yẹ kó jẹ́, ṣàlàyé rẹ̀ fún báwa bí Ọlọ́run. Fajabahum, Ànábì Musa dá wọn lóhùn. Ọlọ́run fún wọn lésì, innahu yaqulu innaha baqaratun la faridun wala bikrun awan bayna dhalik faf'alu ma tumarun. Ẹ̀rí Ọlọ́run dá wọn lóhùn. Ọlọ́run ní ìlànà Ànábì Musa alayhi salatu wasalam, ló sọ fún wọn, innahu yaqulu innaha Baqara, ló sọ fún wọn pé màlúù kan ní o, la faridun wala bikrun awanu bayna dhalik, kìí ṣe màlúù tó ti gbó, kìí ṣe arúgbó màlúù, bẹ́ẹ̀ sì ni kìí ṣe ọmọ màlúù, kìí ṣe arúgbó màlúù, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kìí ṣe ọmọ màlúù. Ẹ lọ wá màlúù tó wà níwọ̀ntúnwọ̀nsì náà ní kẹ́ ẹ pa, èyí tí ò gbójú, èyí tí ò jẹ́ ọmọ jù. Màlúù tó wà ní mọ́ndíyá tó wà lọ́dọ̀, ẹ rí i pé màlúù tó wà lọ́dọ̀ òun náà ni ó wà dáadáa, ni ó ṣe é jẹ, yóò sì gbádùn ní màlúù. Bí màlúù bá dàgbà tán, àwọn ká máa dà. Ẹ rí ó ní innaha baqaratun la faridun wala bikrun awanun bayna dhalik, yóò wà láàrin méjèèjì náà mọ̀ bẹ́ẹ̀. Faf'alu ma tumarun, ẹ lọ́ọ́ ṣeun tọ́lọ́hun ní kẹ́ ṣe, ẹ lọ́ọ́ ṣeun tọ́lọ́hun ní kẹ́ ṣe bí nǹkan lẹ́ ń béèrè. Ẹ̀rí fasifatuha alla takuna musinnatan harima, kó má jẹ́ màlúù tó ti gbó, tó ti dàgbà jù, wala saghiratan fitiya, kó má jẹ́ ọmọ màlúù, kó má sì bẹ́ẹ̀. Wa innama hiya mutawassitatun baynahuma, kó má bẹ́ẹ̀ láà níwọ̀n tó wọ́n sí láàrin méjèèjì. Fasari'u ila imtisali amri rabbikum, ẹ tètè lọ́ọ́ ṣe é. Èyí máa tètè mú àṣẹ Ọlọ́run, èyí máa mú iṣẹ́ ní òfin Ọlọ́run ní, ẹ tètè lọ́ọ́ ṣe. Ànábì Musa sọ bẹ́ẹ̀ fún wọn, ẹ tètè lọ́ọ́ ṣe. Thumma aadu ila jidalihim, ẹ wo ọ̀rọ̀ kéní ọ̀rọ̀ kejì, wọ́n tún padà wá bá Nàbí Musa alayhi salatu wasalam. Ẹ rí i pé aláìgbọràn ni wọ́n. Wọ́n tún wá ń bá fa nǹkan. Qalu ud'u lana rabbaka yubayyin lana ma lawnuha, qala innahu yaqulu innaha baqaratun safra faqi'un lawnuha tasurru nazirin. Ah, tọ́ wọ́n ní ìlànà Nàbí Musa, ud'u lana rabbaka, tún pé Ọlọ́run ọba rẹ̀ sẹ́ẹ̀, yubayyin lana ma lawnuha, kó ṣàlàyé irú àwọ̀ wo là ń fẹ́ kó jẹ́, kúlẹ̀ wo ni màlúù náà gbọ́dọ̀ ní, pípa ni ó jẹ́ ni, dúdú ni ó jẹ́ ni, funfun ni ó jẹ́ ni. Lọ béèrè, lọ béèrè kọ́lọ́ ń júwe kúlẹ̀ náà fún wa. Anabi Musa aleyhi salatu wa salam, ó tún lọ bá Ọlọ́run ọba rẹ̀, ó béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ara wọ́n béèrè, wọ́n ní kúlẹ̀ wo ni kó jẹ́ o. Qala innahu yaqulu innaha baqaratun safra. Ó lọ bá ń pé Ọlọ́run sọ fún mi pé màlúù tó ní kẹ́ pa o, màlúù jaune, màlúù jaune lẹ́pa, faqi'un lawnuha, àwọ̀ rẹ̀ yóò yá yí dáadáa, tasurru nazirin, gbogbo ẹni bá ń wò láyé, masha Allah, wọ́n mọ̀ rí pé màlúù yìí máa yá ilé ìtúpọ̀. Ayé baqaratun shadidatun safra tasurru man yanzuru ilayha, gbẹ́ni bá ti wò báyìí yóò máa dùn mọ́, yóò yá yìí lójú èèyàn bí nǹkan mi. Bẹ́ẹ̀ náà bá wo ní gbogbo àárín màlúù lọ, bọ̀lẹ̀tìrí màlúù tó jẹ́ jaune, bọ̀lẹ̀tìrí bàbá lọ rí, yóò yá ibi nǹkan mi. A rí màlúù funfun, a rí dúdú, a rí màlúù àdápà, èyí tí funfun àti dúdú ó rọra papọ̀ mọ́ra wọn, àbí màlúù míì pípa a rí ngbà míì. Àmọ́ baqaratun safra, màlúù tí ó wà jaune, bọ́lá ti fẹ́ lọ rí abẹ́rẹ́ nǹkan. Wọ́n bá gbèsè ayé wọn bá débẹ̀ níbi máa bíyàn ní ọ̀rọ̀ abinitúbini, àbèrètúbèrè, àbọ̀ orí nǹkan ọ̀bí tó dájú fún ọ lẹ́ẹ̀kan náà. Thumma aadu ila al-jidal aidan, èyí wọn náà ò tó wọn o, wọ́n tún padà tún wọ́n ṣe fanfa pẹ̀lú anabi Musa aleyhi salatu wa salam. Qalu ud'u lana rabbaka yubayyin lana ma hiya innal Baqara tashabaha alayna wa inna insha Allahu lamuhtadun. Ah, anabi Musa aleyhi salatu wa salam, lóòótọ́ la gbọ́ ohun tó ń sọ, a sì gbọ́ ohun tó wí, àmọ́ tóun ti bẹ́ẹ̀ ni, àní màlúù náà ó dàrú mọ́ wa lójú. Nígbà tá a bá wà nílùú lọ, àwa lọ àwa bọ̀, àwọn màlúù náà ń jọra àwọn ara kan la fi wọ́n fi rí. Wa inna insha Allah la muhtadun. Báwa béèrè, báwa béèrè pẹ̀lú ògo Ọlọ́run àmànà. Ay yuwaddih lana sifati ukhra, tún ṣàlàyé mi fún wa lára rẹ̀, ghayra ma sabaqa, yàtọ̀ sí ètò ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Li anna al-baqara bi hadhihi sifat kathirun, àìmọye màlúù tí ń bẹ ní gbòòrò Tó wà bí èyí tí ó ṣàlàyé fún wa ní fastabaha alayha madha nakhtar. Ó ti jọra wọn jù, wá ṣàlàyé fún wa èwo la fẹ́ múnú gbogbo ẹ̀ yányán. Wa innana insha Allah la muqtaduna ila al-baqara. Á padà mọ màlúù tó jẹ́ nísìn nígbà tá a bá bẹ̀rẹ̀ ní gbogbo ìgbà. Al-ma'muru bi dhabhiha, èyí tí wọ́n pa wá láṣẹ pé ká ṣe kíni o, wípé ká pa, á padà wá mà. Faqala lahum Musa, anábì Musa alayhi salatu wassalam, ó fún wọn lésì wípé innahu yakulu, ó ní dájúdájú Ọlọ́run ọba tòun sẹ́, yakulu, ń sọ báyìí fún yín pé innaha baqaratun, ó ní màlúù kan ní la dhalulu tuthiru al-arda, kìí ṣe èyí tí wọ́n ti fi roko tó ti gbọ́nján, màlúù tí wọ́n ti fi roko tó ti gbọ́nján kìí ṣe ìwọ̀n ni o. Wala tasikul harsa musallama, kìí wá ṣe màlúù tí kìíní o, kìí ṣe màlúù tí wọ́n fi fún nǹkan, wọ́n fi fún àwọn nǹkan ìgbìn wọn lómi, tí ń pọnmi lọ tí ń pọnmi bọ̀, tó ti gbọ́nyán, tó ti lora rẹ̀, tó ti fẹ́ gbó tán, kìí ṣe irú màlúù bẹ́ẹ̀ o. La shiyata fiha, màlúù kan ni tí ò gbọ́dọ̀ ní àléébù kankan lára, ó gbọ́dọ̀ yáyì, ó gbọ́dọ̀ dá lálàáfíà, ó gbọ́dọ̀ lára, ó gbọ́dọ̀ wà ní ọ̀dọ́ǹde, kò gbọ́dọ̀ jẹ́ màlúù tó ti gbó, kò gbọ́dọ̀ jẹ́ tó kéré jù. Fahiya baqaratun ghayru mudhallala, kìí ṣe màlúù tó ti yẹpẹrẹ, tó ti gbó, tó ti rù lil amal, ó ti ṣiṣẹ́ títí títí ó ti rẹ̀ ẹ́, fi hirasatil ardi liziraa wa ghayru mu'addatin lisaqi mina siqaya, kìí ṣe màlúù tí a palẹ́sì kalẹ̀ láti máa fi fún àwọn omi, àwọn nǹkan ní omi mu o, kìí ṣe bẹ́ẹ̀ o. Màlúù kan ní baqaratun khaliyatun minal uyub jami'uha, ó gbọ́dọ̀ jìnnà sí gbogbo àléébù kan, ò gbọ́dọ̀ sí lára rẹ̀ o. Wa laysa fiha alamatun min lawnin ghayri lawnin jildiha, a gbọ́dọ̀ rí àmì kan lára rẹ̀, kò gbọ́dọ̀ tún ní nǹkan mi, kùlọ́ ẹ̀mí ò gbọ́dọ̀ kún kùlọ́ ẹ̀ tá a sọ ní lára rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ sọfúrà látòkè kanlẹ̀ ló gbọ́dọ̀ jẹ́. Qalu, wọ́n wá dáhùn yìí pé al'ana jita bil haqq, wọ́n ní a ìrànàbí Musa aleyhi salatu wa salam, nísìnyí o ló mú òdodo ọ̀rọ̀ wá, abọ́n tá a ṣe nísìnyí. Fadabahuha, wọ́n bá pa màlúù, wa ma kadu yaf'alun, wọn ò gbọ́dọ̀ má ṣe, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ má ṣe, wọ́n pa màlúù náà. Ay al'ana jita bi haqiqati wasfil Baqara, ìrànàbí Musa aleyhi salatu wa salam, nísìnyí ló wá ròyìn òdodo, ó wá sọ òótọ́ ìròyìn bọ́lọ́hun ti ròyìn màlúù yìí fún wa, ló wá ròyìn nísìnyí. Fatarru ila dhabiha ba'da tuli jidal wal murawagha, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe fanfà, tí wọ́n lọ tí wọ́n bọ̀ lórí ọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n padà lọ wá màlúù yìí kàn, wọ́n padà gbé, wọ́n padà wá pa màlúù yìí. Wa qad qarabu alla yaf'alu dhalika li'inadihim, ó kù díẹ̀ wọ́n fẹ́ lè má ṣe, torí wọ́n yí gba ọ̀rọ̀ gbọ́, wọ́n fẹ́ lè má ṣe. Wa hakadha shaddadu fashaddada Allahu alayhim, àwọn náà mú ọ̀rọ̀ lé, Ọlọ́run bá mú ọ̀rọ̀ náà lé mọ́ wọn. Ẹ̀rí, Ọlọ́run bá mú lé mọ́ wọn. Ẹ dákun, ẹ jẹ́ àwọ̀ ẹ̀kọ́ tí ń bẹ láàrin àwọn ọ̀rọ̀ tá a bára wa sọ yìí, fẹ́ já sí pé ìtàn yìí a lè mú wá tán láyìí tá ń bẹ yìí, táwa náà láǹfààní àti béèrè àbí àti kà nípa rẹ̀ lédè Yorùbá ni, àbí lédè Lárúbáwá, àbí lédè Faransé ni, aláǹfààní àti kà nípa rẹ̀. Àmọ́ tó bá kà nípa rẹ̀, wéyìí tó dá ń bẹ̀ tó jó òdo kò kà ń bẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ mi ìfìtìrà wọn àti kóró wọnú ẹ̀, musdawaja, wọn á rò pọ̀ mọ́ra wọn láàrin òótọ́ àti irọ́ nígbà míì. Bọ́ bá kà á wábi rí ọtí kàkó lágbọ̀ọ́yé lórí ẹ̀, máa bá mi ká lọ lórí àwọn àǹfààní tí ń bẹ nínú tàn tí a mú wá fúnra wa ní dédé àsìkò tí à ń bẹ yìí. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run járí ẹ̀kọ́ tó péye kọ́ ń bẹ̀. Awalan al-aslu fil amri al-wujub, wọ́n ní gbogbo ohun tí ń jẹ́ àṣẹ tọ́lọ́run bá pa wá, ìpìlẹ̀ rẹ̀ ni pé al-wujub, ó dọ̀rọ̀ yàn. Ó ní àwọn àmì tá a fi ń ma amúrù nínú alukur'ani, ó ní àwọn àmì tá a fi ń ma amúrù nínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi rọrùn, ló fi dẹ kéèyàn gbọ́ Lárúbáwá dáadáa nígbà tí ó bá tú kéwú. Béèyàn bá gbọ́ dáadáa, ìtúkìtú náà ni wọ́n máa tú ọ̀rí nísìn. Wọ́n ní gbogbo bí àyètọ́lọ́run ti pa wá láṣẹ nǹkan náà Al-Qur'ani, ó dọ̀rọ̀ yẹn fún wa, òun ní ìpìlẹ̀ rẹ̀, ọ̀rọ̀ yẹn ní ká ṣe o. Ìmí ò tún máa wá ń gbà míì tí ò wá níjọ́rọ̀ yẹn nígbà míì láàrin bẹ́ẹ̀ náà. Wọ́n ní wa anna tarakhi fi tanfizi ma'siya, kéèyàn máa wá sọ́dọ̀la nígbà míì yóò máa jẹ́ṣẹ̀ fún yàn, ẹ̀ṣẹ̀ ni ó máa jẹ́ fún ni. Ẹ̀rí, ẹ̀ṣẹ̀ ni ó máa jẹ́ fún nígbà míì. Lápèjúwe nísìn, lápèjúwe, Ọlọ́run ní ká yọ zaka. Nígbà tí owó zaka ti di kíni o, tó tí zaka bá ti wọnú, tó bá ti wọnú owó rẹ̀, ó yẹ kó yọ zaka. Ó wá lásìkò tó yọ, ẹ̀rí nísìn, lásìkò tó yọ, irú èyí wọn ni èèyàn ó di ọ̀rọ̀ yẹn kó lu ẹyọ lásìkò ni. Àmọ́ yóò máa wá dẹ̀tọ́ fólúwa rẹ̀ pé ó lè ní tàrọ́kí lórí ẹ̀ Nítorí pé kíni? Nítorí bóyá àwọn ẹni tó fẹ́ fún ní zakani, ẹni tó gbà lérò pé òun fẹ́ gbé zakani fún òtí dé, ó wà lóko kan, àmọ́ yóò padà wá nínú oṣù tọ̀hún tí ń bọ̀. Ó ti yẹ kó yọ zaka rẹ̀ nínú oṣù yìí, wá fi ń dẹni tí ó padà kó lóko nínú oṣù tọ̀hún tí ń bọ̀ ní kó lè gbé zaka ní fún falabas. Èyí ò burú mbẹ̀, ó ti wá tọ́jú ẹ̀ kalẹ̀ fún. Ihun tó jọ̀rọ̀ ọyàn tí a gbọ́dọ̀ máa ṣe lásìkò tó yẹ ká ṣe é, lápèjúwe nísìnyí, èèyàn fẹ́ kírun, tásìmọ̀ pé Ọlọ́run sọ fún pé inna salata kanat alal mu'minina kitaba mawquta. Ọlọ́run pa aláṣẹ lórí pé ká kírun lásìkò rẹ̀. Àsìkò oorun ò gbọ́dọ̀ kọjá ká tó wá kí, àyàfi pé àwọn àáfàá lọ wọ́n bọ̀ lórí pé àwọn àsìkò ń bẹ ń bẹ nì tá a tún lẹ́tọ̀ọ́ àti kírun tásìkò míì kan bá bọ́ fún wa. Àwọn àsìkò yìí náà a gbọ́dọ̀ lọ́ irun lára nígbà tásìkò oorun bá ti tó. Èyí tí fi ń dáa jù ni pé ká ètè kí lásìkò rẹ̀, torí pọ́lọ́n pa wá láṣẹ rẹ̀ ni. Ó wá rí ìdíwọ́ kan tó wá burú jù títí o gbọ́dọ̀ jẹ́ kírun míì wọlé dé bá lọ́dọ̀ ẹ̀. Lápèjúwe nínú tá a mọ̀ sí zuhuri tá a pè nínú àyílà nì, ó wá kí lásìkò rẹ̀ ńgbà tí wọ́n ti pèrún lẹ́ẹ̀kan náà ló kí. Èyí ń la béèrè lọ́dọ̀ rẹ̀, èyí ń ló tọ́ súnà, èyí ń lọ́lọ́run pa wá láṣẹ rẹ̀. Ó wá rí ìdíwọ́ aburú kan, ọlọ́mọdé àrídìíwọ́ aburú, ọlọ́mọdé àrídàmú, mọ́jẹ àrí wàhálà. Ìdíwọ́ kan wá bá ọ débi pé àsìkò ní wá kọjá nì, ìwà ń lọ bẹ́ẹ̀, ń lọ bẹ́ẹ̀, ń lọ bẹ́ẹ̀, má jẹ́ kí wọn àṣírí dé bá. Nígbà tí wọn àṣírí bá ń lọ dé bá lọ́rùn rẹ̀, ó ti ń di kíni? Ó ti ń di ẹ̀ṣẹ̀ tó lágbára gidi gángbà ni, ó ti ń di gbèsè mọ́ Ọlọ́run. Èyí ń burú jáì. Ọ̀dà ó wá kọjá àsìkò ẹ̀ náà pàápàá tẹ́lẹ̀, wá ń bọ́ sí àsìkò míì tí àsìkò àṣírí ò tí ì wọlé dé bá, ó ti lè kó sínú ẹ̀ṣẹ̀. Kaif, báwo ló ṣe bàjẹ́ lẹ́ṣẹ̀? Nǹkan kan ò dí ẹ lọ́wọ́ ń gbà ní, o ò ṣe nǹkan kan, o ò sì sùn, o ò sí lẹ́nu oorun, àà ó wá jòkó lẹ̀ wá ń ṣàwàdà títí wọ́n á fi kírun tán. Asbata aṣin, ó ti di ẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó ti di ẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà kásìkò náà má ti kọjá, ẹrù ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Torí pé èyí tó dáa ni pé káyìtì máa ṣe kí ni o, káyìtì máa pé ohun tó jẹ́ ọ̀rọ̀ yàn lẹ́ẹ̀kan náà, bọ́lọ́run ti fẹ́ sí ká máa ṣe lẹ́ẹ̀kan náà ní fi ń dáa jùlọ. Tútúbá lápèjúwe, èèyàn fẹ́ túbá, ó ṣẹ̀, èèyàn gbọ́dọ̀ mọ́ ọlọ́túbá lára pé mo fẹ́ fi ẹ̀ṣẹ̀ ńlẹ̀, mo fẹ́ fẹ́. Uturuku uturuku minal ani al-ma'asiya, yá filẹ̀ lẹ́ẹ̀kan náà kó o sì túnbá, kó padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Àìlọ́ lára pé tí n bá ti jẹ gbádùn yìí tán, ìmọ̀ wa túnbá, n bá ṣe léyìí tán, ìmọ̀ wa túnbá, ìmọ̀ lọ bẹ́ẹ̀, bí kú bá súnmọ́ tán, wà túnbá. Láà, Islam farama, ẹ máa túbá lẹ́ẹ̀kan náà ni. Èyàn ní tààrọ́ kí lórí ẹ̀, èyàn pẹ́ lórí ẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó sàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. À ń lọ, à ń bọ̀ wa. Ọlọ́run mọ́sá gbàdúrà wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala khairi khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A tún padà tẹ̀síwájú lórí àwọn àlàyé tí a bá ń bọ̀ wá tẹ́lẹ̀ lórí pé ìdájọ́ nínú Islam, àwọn kan bẹ tó ṣe ọ̀rọ̀ yẹn, Ọlọ́run fún ara rẹ̀ ló ṣe ní ọ̀rọ̀ yẹn. Àwọn nǹkan ọ̀rọ̀ yẹn yìí a máa ń tètè ṣe é ni, àìpẹ́ lórí ẹ̀, àìjẹ́ àìfi lọ́ra ká tó ṣe. Ìbí ọmọ wa wáyé tí ọmọ nídìí pé kẹ́yìn lọ́ra, ìlọ́ra ní ó lè jẹ́ ti dọ̀rúrí, bó bá wá dà bẹ́ẹ̀ á ṣàkíyèsí lára rẹ̀, wàyí lá Olúwa rẹ̀ yóò di ẹrú ẹlẹ́ṣẹ̀. Torí pé àwọn ọjọ́ Ànábì Musa yìí aleyhi salatu wa salam, wọ́n fi kíní ni wọ́n fi lọ́ra ẹ̀ látara bìbí ìran wọn ni wọ́n fi lọ́ra ní tí ọ̀sìn dáa ni. Ọlọ́run ti pa á láṣẹ kí wọ́n lọ sílẹ̀ kan náà ni. Àǹfààní ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ba'dul awamir qad la ya'lamul ibad alhikmata minha. Àwọn àṣẹ mi ọmọ ọbẹ̀ tọ́lọ́ ń pa á láṣẹ rẹ̀ pé ẹṣẹ léyìí, ẹṣẹ léyìí, ẹṣẹ léyìí, tá àwa mọ hikma, àmọ́ ọgbọ́n àti òye tí ń bẹ nú ẹ̀, Akànní pọ́lọ́ ń pa á láṣẹ rẹ̀ ni. Islam ní ká ṣe pàṣẹ pé òfin Ọlọ́run ní ká má wádìí nípa ẹ̀ mọ́, ká má béèrè nípa rẹ̀ mọ́, tọ́lọ́run ní ká ṣe ẹnìkẹjá ṣe. Àwọn ẹlòmíì wọ́n máa wádìí nípa rẹ̀ pé ẹ dákun ẹ wo, wọ́n ní Islam ní ká má jẹ ẹlẹ́dẹ̀, Kí ni tọ́lọ́run fi ní ká má jẹ ẹlẹ́dẹ̀? Kí ló kàn án bẹ̀? Kí ló kàn án bẹ̀? Ọlọ́run ní a má jẹ ká má jẹ, wọ́n ń tà á padà kó ń bẹ̀. Ọmọ wa lo falsafa kan, ọmọ wa lo filosofi kan láà ó nídìí gbogbo eléyìí nì. Gbà fọlọ́run lẹ́ẹ̀kan náà lórí ẹ̀. Tọ́lọ́run ní a má ṣe nì, ó rí pa burú bẹ́ẹ̀ fún wa ló fi lé wa sáko ń bẹ̀. Walima tas'al, kí ló wá ń béèrè fún? Kágbà fọlọ́run lẹ́ẹ̀kan náà, òun náà ní Islam, alistislamu lillahi wahda, ìjuwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run. Gbogbo tí wọ́n bá ti bá wa sọ lọ́rọ̀ Ọlọ́run láyé yányán, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbàgbọ́ ni, a gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀ ni. Ẹ̀rí àwọn ọjọ́ yìí níbi fanfa wọn, wọn ò fẹ́ gbà ẹbí tí wọ́n bá rọ ara wọn dé, níbi àìfẹ́ gbà wọn, níbi máa dàrọ̀ sọ́tún dàrọ̀ sọ́sì, ẹbí tí wọ́n bá dé ń gbà ni. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ nínú ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀, al-istiza bin nasi jahlun, kẹ́yà máa wá fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, àìmọ̀ ní o. Gbogbo àwa tá a fẹ́ràn àti máa fi àwọn ọmọ ẹgbẹ́ wa, àwọn ọmọ ìyá wa, àwọn aṣíwájú wa, máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, àìmọ̀ ní. Èyí tó wá burú jù ni pé kí wọ́n máa fi àwọn àfáà ṣe yẹ̀yẹ́. La ilaha illallah. Wa ta'rifuna bi annahum ru'us, tẹ̀sán pé aṣíwájú ni wọ́n, ẹ máa wá fi wọ́n ṣe yẹ̀yẹ́ láti máa wá ba ẹ̀sìn jẹ́ látara wọn, ẹ máa gbára wọn ba ẹ̀sìn jẹ́ látara àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ jàǹfààní ẹ̀sìn. Tẹ́lẹ̀ náà láyé tá a wò tá a bá lébù lára rẹ̀, alaysa huwa insanun aw malaika aw Rasul min rusul? La, àwọn àfáà ìsà nábì Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe màláìka, a máa wá yẹ̀yẹ́ wọn, a máa yẹpẹrẹ wọn. Wa qad qila qadiman, àti gbọ́ ti pẹ́ wípé akhtawul ulama, àwọn àṣìṣe àwọn àfáà, wọ́n ní yutwa wala yurwa, a máa kakọ̀ sí, a máa kakò ní àní máa tàn lẹ̀ káàkiri ayé láti máa fi balẹ̀ jẹ́. Bákan náà, alìsíza, ìmáa fi àwọn ọjọ́ míì ṣe yẹ̀yẹ́, ìmáa fi àwọn obìnrin ṣe yẹ̀yẹ́, àbí máa fi àwọn ọkùnrin ṣe yẹ̀yẹ́, àwọn kìíní ní àìmọ̀ ní, àìmọ̀ ní ń dà wá láàmú lórí ẹ̀. Ìmúra àwọn ẹni Ọlọ́run nígbà míì, a rí pé Islam pa aláṣẹ káṣe léyìí, bóyá Islam ní ká bojú, ká lo nìkọ́ọ̀bù, àwọn ìyàwó wa, àwọn obìnrin kí wọ́n lo nìkọ́ọ̀bù, a máa wá tara bẹ́ẹ̀ máa fi àwọn tí ń lo nìkọ́ọ̀bù máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Islam ní ká lo hijab, a máa wá ní à sóòrù òmú yín ní kílẹ̀ ń bò káàkiri ayé, sóòrù òmú yín ni à ìfẹ̀sẹ̀ ẹ̀yẹ́ lè yìí náà jẹ́. Islam ní ṣòkòtò wa gbọ́dọ̀ kanlẹ̀, àná ẹ̀rọ àwọn eléyìí kí ló sì wọ́n tí wọ́n tọ́, a máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Islam ní ọ̀dà àrùn gbọ̀n kíkà nú ẹ̀sìn sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a máa wá fi wọ́n ṣe yẹ̀yẹ́. Èèyàn kan wá ní ṣe bẹ́ẹ̀ láyé bí ba ṣe pa láì mà, kò máa burú, kò mọ ohun tí ń bẹ́ẹ̀ láburú ni. Wasafa wa humuk, ìwà òmùgọ̀ ni o, ìwà òpè ni, ìwà ọ̀dẹ̀ ni o. Ẹ̀rí ẹ̀rígbólóhùn ni wọ́n lò fún anabi Musa aleyhi salatu wa salam, wọ́n ṣe máa fà wọ́n sí ẹ̀yẹ́ ni? Àmì rárá o, òun ò fi ń ṣe ẹ̀yẹ́ o, torí ìwà ìfíní ṣe ẹ̀yẹ́ ni, ìwà tí ọ̀dá ni, ìwà ìpè làákàyè ni. Likawli Musa aleyhi salam, a'udhu billahi an akuna minal jahilin, a'udhu billahi an akuna minal jahilin. Èyí wọn náà lọ lórí àwa tá a jáfa pàápàá, àwa tá a ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn. Ẹlòmíì ọmọ fi ẹni ẹlẹ́ni ṣe ẹ̀yẹ́, yóò lòun ṣe wá sí haza wa'azun, sẹ́yìn ni wáàsí ni? Ọwọ́ ọmọ wáàsí tó ṣe, ọwá gbé àwọn ẹni ẹlẹ́ni, ó gbé wọn ságbó, wọ́n ń dá ẹ̀yẹ wọn lẹ̀, wọ́n kàn wọn lábùkù káàkiri, ó kan lówó lábùkù, ó kan nímọ̀ lábùkù, gbogbo ẹ̀ ló kan lábùkù tán yányán. Ẹ wo àwa àfáà síra wa, tá a mọ̀ kara lábùkù, tá a mọ̀ yẹ̀yẹ́ ra wa. Ẹ dákun torí Ọlọ́run, ìwà tí ò dáa ni. Anabi Musa aleyhi salatu wa salam, ó ní a'udhu billahi an akuna minal jahilin, ó ní òun fi Ọlọ́run fi wá sọ níbi kó máa bẹ ní, kó máa bẹ nú àwọn tí ó máa hùwà òpè, ìwà aláàbọ̀ làákàyè, làákàyè rẹ̀ òpè. Bákan nínú ẹ̀kọ́ tá a tún kọ́ ń bẹ̀ ni pé sabru Musa aleyhi salam ala idha'i qawmihi wa annahu lam yuqabil idha'ahum bil idha. Anabi Musa aleyhi salatu wa salam, ó ṣe sùúrù lórí àwọn sùtá àti aburú tí àwọn ọjọ́ rẹ̀ tí wọ́n fi ń kàn, ó ṣe sùúrù lórí ẹ̀. Ẹ wo, wọ́n lọ, wọ́n tún bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n ń dàlámú. Àfáà mi lé ní yóò ní ẹwà náà ẹ̀kọ́ náà kó wájú mi ń tẹ́ bá ṣe lọ ṣe la. Anabi Musa ò ṣe bẹ́ẹ̀ o, sọ́bàrà, ó ṣe sùúrù, wọ́n sọ́bàrà, ó tún mú nǹkan mára, wa tahammala ala adhaihim, ó gbé mára, ó tẹ̀ mára, gbogbo ṣùtá tí wọ́n fi ń kàn, ó tẹ̀ mára. Ẹ̀rí, ó ṣe sùúrù lórí ẹ̀ bẹ́ẹ̀, kò fi aburú san aburú fún wọn. Wa innama wa'azahum wa dhakarahum billahi lama sta'aza bihi. Ẹ̀rí, ó ṣe kìlọ̀ fún wọn ni, ó ṣe wáàsí fún wọn ni, ó pè wọ́n sákèésí ni. Nítorí Musa ṣe ni alayhi salatu wa salam. Ẹ sì pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àìmọye tahammulat, àìmọye àmúmára rẹ̀ tó múmára, kò fi bí sán bí. Ẹ dákun àwọn àfáà, ẹ dákun, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ níbi pé àwọn èèyàn sójú ọ̀nà tọlọ́hun, ẹjá ṣe bọ̀kọ̀ lórí ẹ̀. Bákan náà, nínú àǹfààní tá a tún rí bẹ̀, ala da'iyati an yudifa al-awamira wan-nawahiya ila Allahi ta'ala.
Ẹ̀rí ó dọ́wọ́ wa tá à ń pèpè sójú ọ̀nà tọ́lọ́run tàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn afọ́ oníwàásí. Àwọn òfin yìí àti àwọn àṣẹ yìí, ẹ jẹ́ á máa fi tì sọ́dọ̀ Ọlọ́run, ká máa fi tì sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àṣẹ tọ́lọ́run pa wá, ẹ ṣe nǹkan báyìí, ẹ má ṣe nǹkan báyìí. Nígbà tá a bá mu wáyé nú ọ̀rọ̀, má sọ pé òun lòún sọ bẹ́ẹ̀, mọ̀ wípé Ọlọ́run wí báyìí, Ànábì wa Muhammad sọ báyìí sallallahu alayhi wa sallam. Ó bá wá rí pé òun tọ́lọ́run ò sọ ni, tánàbí ò sọ ni, lima taquluhu anta, kí ni wọ́n fẹ́ sọ fún? Sáwọn àfáà wí bẹ́ẹ̀ ni, ọmọ wa dáadáa parọ́ tiẹ̀, Ọlọ́run fi ṣe wáàsí, kò ní lè ní tẹ̀síwájú láyéláyé. Tó bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ tá a bá mú wá láyé, ẹja máa fi ti sọ́dọ̀ Ọlọ́run àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kásìrì pé ń bẹnu alukur'ani bẹ́ẹ̀, ó sì ń bẹnu hadith Ànábì wa Muhammad bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, àti pé ijma'ul umma, àpapọ̀ àwọn àfa àwọn gbèjáde bẹ́ẹ̀. Nígbà tá a bá wọnú alukur'ani táàrí, tá a wọnú hadith Ànábì wa táàrí, a wọnú alọ́dọ̀ àwọn àfa alápapọ̀ wọn, kí ni tí wọ́n sọ sí i, èyí láwa gbéjáde. Àwa ní ọgbọ́n orí kan táwa fẹ́ mú jáde lọ́dọ̀ tiwa ń pé ẹ àwa náà adá báyìí láà, ẹ jẹ́ padà sínú alukur'ani, padà sínú hadith Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run kó dákun, ọlọ́mọṣá gbà fún ẹnìkọ̀ọ̀kan wa, torí pé èyí wọn ni yóò lè jẹ́ kí wọ́n nígbàgbọ́, kí wọ́n gbà pẹ̀lú ẹ̀. Àmọ́ òfin hàn pé àlóhun lòún wí bẹ́ẹ̀, òun lòun ò ní gba ọ̀rọ̀ rẹ wọlé, wọn náà sì ní fọkànbalẹ̀ kan rárá. Ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀, yajibu hamlu awamir al-anbiya wa aqwalihim ala al-jiddi, wa fi hadha radda ala man yazunnu fi ahkam ash-shar' wa itlaqatihi annaha min al-mizah. Qala ta'ala innahu laqawlu fasl wa ma huwa bilhazl. Ẹ̀rí tí bẹ́ẹ̀ ni pé àwa tá a jẹ́ àwa àfà, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwa abiril anbiya, a gbọ́dọ̀ tẹ̀lé àwọn àṣẹ àwọn ànábì Ọlọ́run, a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Bákan náà, àwa náà tá ń bára wa sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wàásí bá ń bọ́lẹ̀, èèyàn gbọ́dọ̀ máa gbàgbọ́. Irun nǹkan ò máa dàrú ju wípé mélòó ẹni tí ń gba wáàsí gbọ́ngbà tá a fà bá ń ṣe wáàsí, mélòó à ń gbàgbọ́, àìmọye tá à ń kó dànù. Àwọn gbólóhùn àlùfàṣà, gbólóhùn tí ó da tá a fi máa ń kọ́rọ̀ Ọlọ́run kó lẹ̀, tá a fi máa ń kọ́rọ̀ Ànábì Muhammad kó lẹ̀ sallallahu alayhi wa sallam. Lẹ́nu àwa náà tá a pera ní mùsùlùmí, wáàsí ni o, nítorí ìwà ìbàjẹ́ tó ń fẹ́ wù yóò dágbọ́n mi sábẹ́ rẹ̀, yóò ní ẹja méje. Àwọn gbólóhùn ni gbólóhùn zindiku ni, gbólóhùn zindiku, àwọn jáde pé wọ́n ti kó mọ́ nú ẹ̀sìn, wala yadri bí annahu qad kharaja minal milla, tí ó sì ní mọ̀ pé òun ti kó nú ẹ̀sìn, yóò máa túrò rẹ̀ sínú ẹ̀sìn látara gbólóhùn tó wí ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní àìmọye gbólóhùn mi tẹ́lómi yóò pè tí ó mọ kùtùrà ti ń bẹ lára rẹ̀, tẹ́ gbólóhùn náà ni ó padà sọ ọ́dọ̀ mọ́ ná. Bẹ́ẹ̀ sì ni àìmọye gbólóhùn mi tó da tẹ́lómi yóò pè tí ó ní mọ̀ pé gbólóhùn tó ń pè ní látara lòun ti dọmọ àlùjánnà. Kọlọ́n kó dákun ọlọ́mọsà sí wa ní ọmọ àlùjánnà, kọlọ́n kó dákun ọlọ́mọsí wa ní ọmọ náà. Bákan náà ní gbólóhùn ń tá ń bẹ ni pé Al-Qur'an ní innahu la qawlu fasl, ọ̀rọ̀ tí ń bọ́lẹ̀ yìí ọ̀rọ̀ Ọlọ́run ni o, òdodo ọ̀rọ̀ ni tí máa ń pín ìrọ́sọ̀tọ̀ kó lára òdodo. Wa ma huwa bil hazil, kì í sọ̀rọ̀ yẹ̀yẹ́ o. A gbọ́dọ̀ fọ̀rọ̀ Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́. Àtàwa tá ń wí, àtàwa náà tá ń gbọ́ra wa, a máa pọn ọ̀rọ̀ Ọlọ́run dání bil jiddi ni la bil hazal. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, la yajuzu al-mizah wal huzu inda tabligi ahkamillahi ta'ala. Níbi òfin Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni o, a fẹ́ mú òfin Ọlọ́run wá, a gbọ́dọ̀ fi ṣe yẹ̀yẹ́ o, a gbéjáde pọ́nbélé ni, àyè fi yẹ̀yẹ́ bọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wà rí pé wá sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí kìkìdá yẹ̀yẹ́ ni, kìkìdá yẹ̀yẹ́ ni. Àwọn èèyàn lọ bí wá sí, àwọn bá wọn lọ bí wá sí, àwọn èèyàn lọ gbọ́ wá sí, wọn lọ fàsìkò wọn ṣòfò. Ọ̀rọ̀ ẹ̀rín nìkan lẹ́mọ̀ gbọ́n bẹ̀, ọ̀rọ̀ ẹ̀rín nìkan lẹ́mọ̀ gbọ́n bẹ̀, láti máa pariwo náà ní tí ò sẹ́kọ̀ọ́ kankan bẹ̀. Ẹ̀rí Ìsìlámù ní àìfi ẹ̀yẹ́ fi sin lọ́hùn, èèwọ̀ ni o. Bákan náà ẹlẹ́ẹ̀kẹjọ ń bẹ̀, alalmadu'uwi walmustafti an yastakbila awamir Allahi bil ijlal wa tawqir. Gbogbo àwa tá ń gbọ́rọ̀ Ọlọ́run àtàwa tá ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹ dákun, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ijlal, pẹ̀lú ìgbé Ọlọ́run tóbi, ká máa fi òfin Ọlọ́run, ká máa bàbàrà rẹ̀, ká máa pọ́nlé, ká máa gbé òfin Ọlọ́run, ká máa gbé ga, ká máa yẹpẹrẹ òfin Ọlọ́run. Gbófin Ọlọ́run bá bọ́nlẹ̀ báyìí, àwa náà tá ń gbọ́, ẹ dákun, ẹ jẹ́ á kọ etí gbígbọ́ dáadáa sí i, ká bàbàrà rẹ̀, ká sì pọ́nlé, ká má fojú bíntín fi wo òfin Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ kan ò kéré o, gbogbo ẹ̀ṣẹ̀ náà ló tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣàforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé àwọn ìjọ yìí tá a wí yìí, wọ́n ṣe kí ni? Wọ́n fojú rénà rẹ̀ náà ló jẹ́ orí bẹ́ẹ̀ fún wa. Fi amrihim bidabhil Baqara mu'alajatu linufusihim allati azzamatil ijla bi ibadatihi. Kí ló fà á tọ́lọ́run fi ní kí wọ́n ṣe kí ni o? Kí wọ́n pa màlúù, màlúù ní kí wọ́n pa.
Ṣé màlúù làwọn náà ń sìn? Màlúù bàbàrà lọ́kàn wọn púpọ̀ jù, màlúù tóbi inú ọkàn wọn. Wọ́n ní kí wọ́n ṣe kíni? Kí wọ́n pa màlúù. Kánú pé tọ̀, ṣé Ọlọ́run táwọn náà ni wọ́n ní káwọn pa yìí? Ṣé ohun táwọn ń sìn ni wọ́n ní káwọn pa yìí? Ẹ̀rí títóbi màlúù jùlọ kan wọn lọ́lọ́run fi ẹ lọ pa màlúù. Tẹ́ bá ti wá pa màlúù nì, ẹni tó sùn kalẹ̀ ni yóò ṣe kíni o? Yóò jì í láti fi sọ̀rọ̀, láti fi ju ẹni tó pa, láti ju ẹni tó pa. Al-Qur'ani gbé wá fún wa pé tí wọ́n bá ti pa màlúù yìí, kí wọ́n fi apá kan fi ká apá kan bẹ̀, kí wọ́n fi màlúù tí wọ́n pa nì, kí wọ́n fi kẹ́ni tí ń bẹ ńlẹ̀. Wọ́n ní yóò ṣe kíni? Yóò jì í láti wá ṣàlàyé ẹni tó pa fún wọn, gẹ́gẹ́ bí ohun tí ìtàn mú wáyé. Látara bẹ́ẹ̀, wọ́n bàbàrà rẹ̀ jù. Ọlọ́wà ní màlúù yẹn ni kẹ́ ẹ pa, kẹ́ ẹ lè mọ̀ pé ohun tẹ́ ń sìn yẹn ò jẹ́ nǹkan kan. Ohun tí ó kú ni gbogbo ohun tí ó kú tá ń sìn láyé, àṣìsìn ni. Kò sí ohun tó tọ́ síwájú ká sin Ọlọ́run lọ. Kò sí ohun tá a lè sìn tó lè là wá tó ju Ọlọ́run lọ. Gbogbo ohun tó wù tó ní tí ń kù ní kọ̀rọ̀ yàrá rẹ̀, tí ń ga tí ń kúrú ní kọ̀rọ̀ yàrá rẹ̀, satafna yawman, yóò padà tánjọ́ kan, yóò tánjọ́ kan náà ni. Ọlọ́run nìkan ni ó ṣẹ́kù. Ọlọ́run tí ó ṣẹ́kù náà ni ẹ jẹ́ á sìn o. Ká fi igi tá ń sìn ká fi kalẹ̀, ká jù sọnù. Èlé tá ń bọ ká kó dànù. Òkúta tá a kó sílé tá ń sìn ẹ jẹ́ á kó dànù. Yẹ̀pẹ̀ tá a wọ́jọ tá ń tẹpọ̀ lé ẹ̀dá kun, ẹ jẹ́ á gbàgbé lára rẹ̀. Ẹ jẹ́ á dojúkọ Ọlọ́run ọba adẹ́dà, ọba tó dá gbogbo àwọn nǹkan tá a kó jọ tá ń sìn yìí, ọba náà ni ẹ jẹ́ á sìn o. Ká padà níbi ìsìnkísìn. Ọlọ́run kó dákun, Ọlọ́run ṣe àlékún hìdáyà nìkọ̀ọ̀kan wa. Bákan náà nírú àǹfààní tí ń bẹ ńbẹ̀, marji'u nnasu inda hudusi al-ishkalat ila al-anbiya wa warasatihim al-ulama. Ẹ̀rí wọ́n padà lọ bá Nabi Musa aleyhi salatu wa salam nígbà tí nǹkan dàrú mọ́ wọn lójú, tí wọ́n rọ́nà àbáyọ ń bẹ̀, ọ̀dọ̀ Nabi Musa ni wọ́n lọ aleyhi salatu wa salam. Kásì pé àwa náà tí nǹkan bá dàrú mọ́ wa lójú, ẹ jẹ́ padà sínú alukur'ani, ẹ jẹ́ padà sínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ká lè lọ wo ibi tá a gbé ka níbẹ̀. Alukur'ani ni ó ju ọ̀nà fún wa, hadith náà ni ó lànà fún wa. Ẹ̀rí ká padà sọ́dọ̀ àwọn àfáà inú ẹbí, àfáà tó bá ṣe rẹ̀ láàfáà ṣàánú ẹbí. Ẹbí lè máa ro nǹkan pọ̀, ẹbí lè máa da nǹkan rú, àmọ́ wọ́n tó já àfáà láàrin ẹbí nì ló gbọ́dọ̀ pé wọ́n ṣàkíyèsí. Ẹbí pàápàá ó ṣetán láti gbòdodo. Ẹ̀yin náà ẹ máa dá ọ̀rọ̀ yín padà sọ́dọ̀ àfáà. Lóòótọ́ á máa lólórí ẹbí, bólórí ẹbí bá kéwú, ẹ kú oríire. Bólórí ẹbí yín ò bá kéwú, tẹ́sí láàfáà nu ẹbí yín, àbẹ́ ẹ̀ láàfáà nu ẹbí yín, gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé nínú ẹbí yín, èyí tó dáa jù bẹ́ẹ̀ ni pé kí ni o, ẹ padà sọ́dọ̀ àwọn àfáà. Ṣé gbèsè táwọn fẹ́ gbé ìṣe ohun tó dáa ni? Sótọ́ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Tí o bá ti tọ́ súnà lẹ́ẹ̀kan ẹ̀yà àjáwọ́ ńbẹ̀, òun ní fi ń dáa jùlọ. Àmọ́ ẹ máa wá ṣe kí ni? Ẹ máa wá sọ pé ẹ olórí ẹbí ni kó máa ṣètò, ni kó máa ṣe ìdájọ́, yóò da nǹkan yóò sì balẹ̀ jẹ́ léyìí tó pọ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àlékún ìdáyẹ̀ ní kọ̀ọ̀kan wa. Bákan náà lára ohun tá a wò ń bẹ̀, àtànàtọ̀ fi dín wa tashaddud yuaddi ila tashdid ala sahibihi fil ahkam. Kéèyàn wá lé kókókókó mọ́ fi ẹ̀sìn, àtànàtọ̀ fi dín inú ẹ̀sìn kó wá lé kọjá, kó lé kọjá àlà ń bẹ̀. Wa tashaddud àti ilé mọ́ nǹkan jù, yuaddi ila tashdid ala sahibihi fil ahkam, yóò padà wá mú nǹkan náà lé fólúwa rẹ̀. Tó Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ ti pé ó ní adínú yusir, ó ní ẹ̀sìn tó rọrùn ni, ó ní ẹ̀sìn wa lè mọ́yàn kan láyé o, àfẹn tó bá mú ẹ̀sìn lé o. Ànábì fi ní ká ṣe kí ni o, ká rọ ẹ̀sìn fúnra wa, ká sún ẹ̀sìn mára wa, ká bára wa gbé papọ̀, ká bára wa ṣe papọ̀, láti júwe ẹ̀sìn tó péye fúnra wa, ká rọ̀ fúnra wa, ká má múlẹ̀ fúnra wa lálejò. Ẹ rí i pé àwọn ọjọ́ Ànábì Musa aleyhi salatu wa salam, ńgbà tí wọ́n mú kínní ilé fúnra wọn, wọ́n ń béèrè àbèrè tún béèrè. Alọ́kẹ́ nípìnlẹ̀ tẹ́lẹ̀ Ọlọ́run ní kí wọ́n pa màlúù kan. Èyí tí wọ́n fi rírọ̀ ni pé ńgbà tí wọ́n jáde kó ń bẹ̀ lẹ́ẹ̀kan náà, màlúù tí wọ́n rí yẹn ló yẹ kí wọ́n mú kí wọ́n pa lẹ́ẹ̀kan náà, wọ́n ń ta àlámùrù. Walakinnahum bada'ul jidal, wọ́n bẹ̀rẹ̀ fanfà láàrin ara wọn. Kọ́dà màlúù tí wọ́n padà lọ pa níkẹyìn, wọ́n ní màlúù náà ẹyọ kan náà ní bẹ́ẹ̀ lù náà. Lẹ́ni tó ta màlúù yẹn fi rọ owó sórí ẹ̀ bámúbámú, owó ńlá, owó tó tóbi náà padà fi rà, tó pé ó ti di dandan mọ́ wọn lérí tí wọ́n gbọ́dọ̀ ṣe tẹ̀mfíìsù ń tọ́lọ̀ ń pa wọn láṣẹ rẹ̀ ni wọ́n fi wá ṣe tẹ̀mfíìsù kìíní yẹn. Látara ìbéèrè àbéèrè jù, la tasal an ashiya in tubda lakum tasukum, ẹ má wádìí nípa àwọn kankan, nígbà tí bá wádìí nípa rẹ̀ tó bá hàn sí yóò kó palára bá yín. Ẹ̀rí àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn béèrè títí wọ́n lọ kó sínú ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe, kọ́lọ́n tó wá làwọn kò nú ẹ̀. Tabi'atu sayyi'a li bani Isra'il sha'alatum yas'aluna an umurin la wajha laha fa inna al-baqara ma'luma wa lafdhu al-mutlaqu la yahtaju ila bayanin liwuduhi ma'nahu walakinnahum Lam yaktafu bima talabahu Allahu minhum. Ẹ̀rí àdámọ́ àwọn Bani Israẹla yìí níbi aburú ọwọ́ wọn tẹ́lẹ̀, òun náà ló sún wọn bá ìmọ̀ béèrè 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 lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ bá ti ń bẹnu aburú jù, tẹ́ bá ti ń ṣaburú jù, àfà yóò mọ wà nù fura ní gbogbo ìgbà ní, torí pé aburú ẹ̀ ti pọ̀ jù. Ẹni tí ń ṣaburú tó fojú gan ní ọlọ́pàá yóò mọ sá lọ ni, ọlọ́pàá ò sì wá mú, ọ̀dọ̀ ẹ̀kọ́ ọlọ́pàá ń bọ̀ wá. Ẹni tó ti wà lóko aburú tó bá lála kan, tó bá jí lẹ́nu àlá lẹ́ẹ̀kan náà, bá ti rí nǹkan tí ó da díẹ̀ lẹ́nu àlá látara aburú tí ń ṣe tẹ́lẹ̀ rí, àfà yóò mọ káàkiri ayé, yóò sì máa wádìí nípa àlá tó lá káàkiri. Àmọ́ tó bá ti jẹ́ ní ire, tó níwà dáadáa, tó níwà burúkú kan tẹ́lẹ̀, kò sálà tó fẹ́ láwò ó ṣe kí ni o, ọmọ ní hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run tó fún un o, Ọlọ́run náà sì tó fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run mọ́sà tó fẹ́ ní kọ̀ọ̀kan wa, la ilaha illa. Torí bẹ́ẹ̀ ni pé àwọn ọ̀ràn yìí wọ́n jẹ́nà tí ò dáa. Báwa náà bá jẹ́nà tí ò dáa lọ́dẹ tiwa náà, ẹ rí i pé kí ni tí wọ́n máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí nǹkan díẹ̀ kan tó ṣẹlẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà, ẹ̀rù ó ti máa ba, ojú ó ti máa ṣe lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí látara bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jìnnà sí ohun tí ò dáa. Wala yajuzu al-bahsu was-su'al an quyudi fil umuri al-mutlaqa. Kò lẹ́tọ̀ọ́ ká máa wá di nídìí àwọn nǹkan tọ́lọ́run bá ti gbé wá lódìdí bẹ́ẹ̀ pé ẹ ṣe nǹkan báyìí, ẹ sì máa ṣe, ẹ má tún wádìí kan pa rẹ̀. Fi waqti nuzulil wahyi, lọ́gbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń sọ̀kalẹ̀. Li'anna man shaddada shaddada Allahu alayhi. Bẹ́ẹ̀ bá lè mọ́ nǹkan jù, Ọlọ́run ó sì lè mọ́ òun náà. Ẹ̀rí wa qad yatasabbaba fi tashdid ala baqi al-ummah, wa hadha min a'zami an-nasi jurman inda Allah. Qala nabiyyu sallallahu alayhi wa sallam, inna a'zama al-muslimin jurman man sa'ala an shay'in lam yuharram fahurrima min ajl mas'alatihi. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ tí fi ń tóbi jù òun náà ni ẹ tó wá sí pé ó béèrè níbi nǹkan tí ò jẹ́ wọ̀ títí wọ́n á sọ kí náà dèèwọ̀ fún wọ́n sọ dèèwọ̀ fún. Àpèjúwe kí n ju àpèjúwe fún ọ nísìn. Ó ṣẹ̀ṣà obìnrin kan tó fẹ́ fẹ́ níyàwó, ó wá ń ṣàdúrà istikhara ní Islam ní ká ṣe, summa tarakta hadhihi al-ad'iya, ó fi àwọn àdúrà yìí lẹ̀ ò ṣe é. Ó wá lóun lọ yẹ nǹkan wò, ó wá lọ yẹ nǹkan wò lé onífá, àbó lọ yẹ nǹkan wò lé àfáà. Ńgbà tá àfáà yẹ wò fún ọ tán, ó ní àèwọ̀ ní ò gbọ́dọ̀ fẹ́ obìnrin yìí o. Nígbà tó ní fá yẹ wò fún ọ tán, ó ní èèwọ̀ ní ò gbọ́dọ̀ fẹ́ obìnrin yìí o. Láti pé ẹ̀tọ́ ni fún ọ tẹ́lẹ̀, àmọ́ sábà àwọn tó lọ béèrè nì ó dé èèwọ̀ fún ọ, wọn náà ló gbára lọ́bẹ̀. Islam ò sì kò kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀. Ó ní tá a bá ṣetán láti fẹ́yàwó, àbá ṣetán láti ṣe nǹkan kan tí bá ń dàrú mọ́ wa lójú, ó ní ká lọ oko istikhara ni. Istikhara la fi máa ń ṣe kíni, la fi máa ń ṣẹ̀ṣà èyí tó dánú gbogbo ohun tó dàrú mọ́ wa wájú. Mo fẹ́ fẹ́yàwó ni, èyí tó dá mẹ́ ni pé kí n ṣe istikhara. Ẹ̀tọ́ mi ò lọ béèrè ìràwọ̀ rẹ̀ nílé àfáà kan, ẹ̀tọ́ mi ò lọ béèrè nílé onífá kan pé ǹjẹ́ lẹ́yìn ìjọ́bìnrin tí mo fẹ́ fẹ́ yìí, ǹjẹ́ ó lè bá mi ṣe, ǹjẹ́ a lè jọ pípẹ́, ǹjẹ́ àlùbáríkà ń bẹ lára rẹ̀, ǹjẹ́ tá a bá fẹ́ ra wa, ǹjẹ́ àríwá yóò dùn yóò sì dán láà. Ò nídìí eléyìí nì sáti máa bẹ Ọlọ́run, wá béèrè dùn áwì istikhara ni lọ́dọ̀ àwọn èèyàn kí wọ́n kọ́ ọ. Wá sí pé ò wá mọ́ náà ni, máa wá ṣàdúrà, máa sọ fọlọ́run pé Ọlọ́run o, obìnrin tí mo yàn tí mo fẹ́ fẹ́ yìí, tó wá sí pé ire ń bẹ ń bẹ, yóò ṣe mí láǹfààní nílé ayé mi, lálùkìyámà mi, nínú ẹ̀sìn mi, nínú àwùjọ mi, Ọlọ́run jẹ́ ó bọ́ sí. Tó bá rí i pé kò sáǹfààní, kò sí dáadáa ń bẹ, Ọlọ́run parọ́ tàǹfààní fún mi. Ewu náà tó fún ọ lẹ́ẹ̀kan náà. Tọ́mọ̀ síládùn abẹ́ lọ́sàn àti lóru títí Ọlọ́run ó fi yọ èyí tó dáa fi hàn ọ́ náà ló fi dáa jùlọ. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àmọ̀nẹ́ni kọ̀ọ̀kan wa. Albasu an quyudil umur almutlaqati fi nusus shar'iyya ba'da inqita'i alwahyi fala bas bihi, fa innama utliqa wa ujmila fi makanin yumkinu an yufassila fi makanin akhar. Èwo la lè wá díẹ̀ lápèjúwe nǹkan dàrú mọ́ wa lójú nínú ẹ̀sìn wa níbi tá a wà? Lápèjúwe bóyá bá a ti ń sẹ́lọ̀ àlá, lápèjúwe takbiratul ihram. Afẹ́bẹ̀rẹ̀ pé takbiratul ihram ẹ̀mẹ́rin la máa ń kọ́ lọ òkè nùrun nígbà tá a bá ń kírun. Nítorí lápèjúwe lẹ́ni gbogbo àyè kọ̀ọ̀kan, Allahu akbar, a máa kọ́ lọ òkè, Allahu akbar, a máa kọ́ lọ òkè. Ṣé gbogbo Allahu akbar la máa ń kọ́ lọ òkè gbà ni? Ibà san hadha, o lè wádìí nípa eléyìí ni. Tọ́ ọ bá ṣí mọ́yàn kan tó bá mọ̀ yóò sọ fún ọ. Tọ́ ọ bá délé ẹlòmíì tí ó bá mọ̀ yóò tún ẹ sọ́dọ̀ ẹlòmíì, lọ́dọ̀ àfáà míì tí ó wádìí nípa rẹ̀ pé nu takbiratu tá a máa ń ṣe nùrun, ìmáa ṣe Allahu akbar nùrun, mélòó ń bẹ̀ la máa ń kọ́ sókè ń bẹ̀ fi ṣe Allahu akbar, mélòó ń bẹ̀ láàní kọ́ lọ òkè fi ṣe? Àfa ìwádìí nípa eléyìí ni ó di ọ̀rọ̀ yàn. Àbí àwọn nǹkan míì tó rú ọ lójú nú ẹ̀sìn, tó rú ọ lójú nú àkídà ni, tó rú ọ lójú nú fíkíhù ni, ibahath anha, béèrè ń pa rẹ̀ kí wọ́n ṣàlàyé fún ọ. Èyí ni alẹ́ béèrè tí ò sí láì fi kankan bẹ̀.
Kọ́lọ́n kó dákun kó ṣe àlékún hìdáyà ní kọ̀ọ̀kan wa. Bákan náà, istikbaru bani Israel, istikbaru bani Israel, ìṣe mọ́tòmọ́tò, ìṣekọ́nkínná àwọn àjọ bani Israel. Hesu qalu li Musa alayhi salam ud'u lana rabbaka. Ẹ̀rí, ud'u lana rabbaka, wọ́n sọ pé ud'u lana rabbana, ó ní pé Ọlọ́run ọba rẹ̀. Ẹ̀rí, àwọn ń ṣe agídí. Ẹ̀ famuruhu amran, Ọlọ́run bá pa wọn láṣẹ, wọ́n pa Anabi Musa yẹn pa láṣẹ pé kó pe Ọlọ́run ọba rẹ̀. Summa adafu rububiyyatahu lahi azza wa jalla ila Musa, wọ́n fi Ọlọ́run fi tì sára fún anabi Musa nìkan. Ka'annahum mutabarri'ina min dhalika falam yakulu ud'u rabbana, wípé àwọn náà bọ́ ń bẹ̀, àwọn ò sínú Ọlọ́run yẹn ṣe Ọlọ́run tiwọn. Tọ́lọ́run yẹn bá jẹ́ Ọlọ́run tiwọn ni wọ́n á ní ud'u rabbana, pé Ọlọ́run ọba wa. Àmọ́ wọ́n ní ud'u rabbaka, àbí kí wọ́n ní ud'u Allaha, pé Ọlọ́run ọba. Ẹ́n àbí yadullu ala istikbarihim kaunuhum talabu min Musa an yubayyina lahum ma hadhihi al-baqara, ma anna al-baqarata ma'rufa wa hiya inda al-itlaq tashmalu ayya wahida. Inú gbogbo ẹranko ìpátá kò sí èyí tí wọ́n mú tí wọ́n panu mọ̀lú tí ò jóhun tẹ́lẹ̀. Àmọ́ ọlá gidi wọn, Ọlọ́run fi wá làbọ̀ wọn lọ́rùn pé irú kùlẹ̀ báyìí là ń wá, kùlẹ̀ báyìí là ń wá. Ọlọ́run fi wá síbẹ̀ fún wọn. Ó wà lóde tòní náà, àwọn ẹlòmínà aláìmọ̀lẹ́ ni a máa ní Ọlọ́run ọba yín, Ọlọ́run ọba yín, wọ́n máa sọ bẹ́ẹ̀. Sọba tiẹ̀ yìí sọba tiẹ̀ ni ọba kan ló dá gbogbo ayé, ọba kan ló ní gbogbo alátòkè nílẹ̀. Àyàfi àwọn tí wọ́n ṣe Ọlọ́run sìn lọ́dọ̀ tiwọn, àwọn tí wọ́n sọ gidi Ọlọ́run tiwọn, àwọn tí wọ́n sọ èlé dọ́lọ́run tiwọn, àwọn tí wọ́n sọ yẹ̀pẹ̀ dọ́lọ́run tiwọn, tí wọ́n sọ nǹkan míì tí ìsọ Ọlọ́run dọ́lọ́run tiwọn, àwọn eléyìí ni wọ́n máa sì tiwọn lọ́tọ̀, wọ́n mọ̀ lọ. Àmọ́ Ọlọ́run ọba, ọba adẹ́dà Allah, òun ló ní gbogbo ayé yẹn látòkè délẹ̀. Ọba wa ni, ọba yín náà ni. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Tadhkiru almuta'annitin almutanatti'ina biwujubi fi'li ma umiru bihi wa i'adatu tadhkirihim bidhalika kama qala Musa alayhi salam faf'alu ma tumarun. Ihun tí wọ́n pa yín láṣẹ ní kẹ́ ẹ lọ ṣe, àwa náà lè wí bẹ́ẹ̀ fún yín. Irun tọ́lọ́run ní ká kí ni kẹ́ ẹ kí, ẹ padà níbi bìbí ràn kí lẹ́ ń béèrè ọ̀rọ̀ sí, ẹ lọ kírun tọ́lọ́run ní ká kí. Ẹ rí Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàgbàdo ẹnì kọ̀ọ̀kan wa. Idha arada al-muslim an yabhatha anil akmal fi dhabhi al-qarabin kal-uduhiyya wal-hadi wal-aqiqa wa ma yukhrijuhu lizakat fa innahu yakhtaru al-awsat sinnan bayna al-awsat sinnan bayna al-harmati was-sighara, ẹ̀rí aw as-saghira. Nígbà tí akẹ́kọ̀ọ́ nù tàn yìí wípé nígbà tí wọ́n fẹ́ pa màlúù, Ọlọ́run ṣàlàyé fún un pé màlúù tí ò gbójù, èyí tí ò sì sọmọdé jù ní kí wọ́n pa. Ọ̀dọ́ǹde màlúù, ọ̀dọ́ màlúù. Jẹ́sí pé eléyìí náà ó kọ́ wa náà lẹ́kọ̀ọ́. Tá a bá pẹran léyà, ká pa màlúù tó dáa, ká má pa màlúù tó ti gbó fẹ́ràn léyà, ká má pa ẹran tó jọmọdé ẹran. Ó ní iye ọdún tẹ́ran gbọ́dọ̀ ní tá a bá pa léyà, ó gbọ́dọ̀ pé iye ọdún nì, kò gbọ́dọ̀ jọmọ tán yányán. Bákan náà, kò gbọ́dọ̀ jẹ́ màlúù tó já láàárẹ̀, ẹran láàárẹ̀ kọ́. A fẹ́ paléyà ni, a fẹ́ ṣe súná ni, a fẹ́ yọ zàká ni, kó jẹ́ nǹkan rí láfi yọ zàká. Gungun tó dá láàrin ohun tá a ní ní ká fi yọ zàká. Nítorí pé èèyàn ò lè rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run o, àyàfi ìgbà tó bá ná dáadáa. Nígbà tó bá ná dáadáa, ìwọ náà ó fi rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run. Dáadáa tí ń bẹ ńlẹ̀ ẹni kó o ná fáwọn èèyàn, kí dáadáa lè padà wá rọ́pò ẹ̀ fún ọ. Wọ́n ní aljaza'u min jinsil amal, ẹ̀san yóò máa ṣe dédé ohun tí èèyàn bá ṣe láyé, ẹ̀san yóò máa ṣe dédé ohun tí èèyàn bá ṣe. Falamma zada banu Isra'ila nabiyahum adha wa ta'annutan zadahumullahu tadyiqan wa tashdidan. Nígbà tí wọ́n lè mọ́ aṣíwájú wọn, tí wọ́n fúnlẹ̀ máa nabi Musa aleyhi salatu wa salam, tí wọ́n lékún abúlé lérí, látara bẹ́ẹ̀ Ọlọ́run fúnlẹ̀ mọ́ wọn náà, Ọlọ́run fìtínà tí wọn náà, Ọlọ́run dààmú àwọn náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìtínà àwọn àfáà, tẹ́ ń dààmú àwọn ẹni rere, tẹ́ ń pọ́n wọn lójú, bóyá wọ́n lọ́lọ́run bùn yín ni lẹ́ ń fowó yín fi fìtínà wọn, bóyá ipò lọ́lọ́run gbé yín sí ni ẹ̀ ń fi ipò yín dà wọ́n láàmú, tẹ́ ẹ̀ fi wọ́n lẹ̀ kẹ́sìn kẹ́sìn Ọlọ́run gbèwú, kẹ́sìn gbalẹ̀, kẹ́sìn gùn lọ òkè dáadáa sí. A kò sí ohun tẹ́ ń bẹ́ o, àdáwò lẹ́ ń bẹ̀ fúnra yín. Èyí táwọn àwọn Bani Israẹli ti bẹ̀ fúnra wọn lánàá, òun náà lẹ́yìn náà bẹ̀ fúnra yín. Nínú ẹbí, a máa ń ran àfáà lọ́wọ́ nínú ẹbí ni. Tọ́ ọ bá lówó nínú ẹbí, fowó rẹ̀ fi ran àfáà lọ́wọ́ kó lè tàn mọ́lẹ̀ sí sínú ẹbí yín. Tọ́ ọ bá nípò nínú ẹbí, fipò rẹ̀ ran àfáà lọ́wọ́ kó lè tàn mọ́lẹ̀ sí sínú ẹbí yín. Àmọ́ owó tiẹ̀ Òfin kó nira bá àfáà ni. Nígbà tí ó bá ti rí jẹ nísìn, tí ó bá ti rí jẹ, yóò padà níbi ìsọkúsọ tí ń sọ lẹ́nu tiẹ̀ lọ́hùn lọ́mọ wa sọ bẹ́ẹ̀. Nígbà tó bá ti sin nǹkan ṣe díẹ̀ báyìí látara àpò tó wà, ó wà fipò náà fi mú ọmọ nílára láti mọ̀ pé Ọlọ́run tó dá ọ ló dáhùn náà o. Ọlọ́run padà gbẹ̀san lára rẹ̀, torí pé aljazā'u min jinsil amal, ntọ́ bá ṣe níṣẹ́, ẹ̀san ẹ̀ náà lọ́ọ́ gbà o. Wa su'ali al-amru al-wādih alladhi la yahtaju ila su'ali huwa abathun wa tanattu'. Ihun tí ó ti hàn dáadáa gedengbe, ihun tá a ti mọ̀ pé kíní yìí ó ti hàn dáadáa tí ó pamọ́, àtún ìbéèrè ń pa rẹ̀, àtún ìbéèrè ń pa rẹ̀. Ìmọ̀ wa béèrè ń pa rẹ̀ ni ìwà tí ò dáa ni, ohun tí ò dáa ni, eré lè yí òun jẹ́. Àìsí ìṣeré nú ẹ̀sìn, a máa ń bójútó ẹ̀sìn ni. Bákan náà, wà min fawaidu qawlihi wa inna insha Allahu la muhtadun, gbé pẹ̀lú ògo Ọlọ́run àwọn mọ̀ lọ díẹ̀ ẹran tó yẹ kí wọ́n pa. Anali istiza anali istisna bidhikri al-mashi'ati yu'inu ala tahqiqi al-maqsud wa anna al-hidayata la tahsulu illa bi mashi'atillah. Ìmọ̀nà láyé ọ̀dọ̀ Ọlọ́run ni. Gbogbo wa, ẹ dákun, ẹ jẹ́ á kọrí sọ́dọ̀ Ọlọ́run, ká béèrè ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run ló ṣe pàtàkì jù láyé. Nítorí bẹ́ẹ̀ ni pé tá a bá ń ṣàdúà, ẹ jẹ́ á máa béèrè hìdáyà lọ́dọ̀ Ọlọ́run. Bá a ti ń béèrè owó, bá a ti ń béèrè ọmọ, bá a ti ń béèrè ọlá, bá a ti ń béèrè iyì, bá a ti ń béèrè epo nì, ẹ dákun, hìdáyà ló yẹ kọ́kọ́ béèrè lákọ̀ọ́kọ́ ná. Torí ẹni tọ́lọ́run bá fi mọ̀nà láyé, òun náà ni ọlá o, òun náà ni ó ráyè rẹ̀ ṣe nírọ̀rùn o, òun náà ni ó gbádùn sàré o, náà ní gbádùn níwájú Ọlọ́run. Torí bẹ́ẹ̀ ni pé hìdáyà yìí ó ṣe pàtàkì, òun ni ká máa tọ́ ẹ̀ lójoojúmọ́ ayé. Béèyàn ò bá mọ̀nà, yóò dààmú léyìí tó pọ̀ jù. Ọlọ́run ọba tó mọ̀nà, alimul ghaibi wa shahada, ọba tó rí gbangba àti ìkọ̀rọ̀, tó sì mọ ohun tó tọ́ sẹ́rú ẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá tó dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run tó ní ìdá lọ́dọ̀ Ọlọ́run kó sàlékún ìmọ̀nà ẹni kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun, má jẹ́ àṣìrìn, má jẹ́ àṣìjẹ láyéláyé, má jẹ́ àṣìrìn Ọlọ́run. La ilaha illallah, alátóbi Ọlọ́run, alájẹ kan sọ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar wa adkhilna al-jannata ma'al abrar ya aziz ya ghaffar ya rabbal alamin. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر،